Títí dàsìkò yìí ni àwọn olólùfẹ́ orin fuji ni wọ́n sì ń wádìí tán sì ń béèrè ìdí tí bàbá àwọn olórin fuji lásìkò yìí, Alhaji Abdulrasaq Kọ́láwọlé Àyìnlá Ìlọrí, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Kollington Àyìnlá tàbí Kébé Kwara tàbí Bàbá Látìkà, ni wọ́n sì ń béèrè ìdí tí bàbá náà kò fi lọ síbi ayẹyẹ ọjọ́òbí 60 ọdún àgbà akínbọ́bagúnwà ilẹ̀ Yorùbá, ìyẹn Alhaji Abdulqudus Abbas Akande, ẹni tí ó gbayé mọ̀ sí Òbésèré tàbí Ọmọ Rápálá, tó sì jẹ́ pé dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí, gbogbo ògbìyànjú tẹlifíṣàn Yorùbá Tòótọ́ láti béèrè ìdí tí Alhaji Kollington Àyìnlá kò fi lọ síbi ayẹyẹ ọjọ́òbí Abbas Akande Òbésèré ń lọ já sí pàbó. Bí ẹ kò bá gbàgbé, ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, ìyẹn ọjọ́ 28 oṣù kínní ọdún yìí, the 28th of January 2025, ìní Alhaji Abass Akande Obesere Ọmọ Rápálá Ológbòjò àkọ́kọ́ ìní ó ṣayẹyẹ ọjọ́òbí 60 ọdún ẹ̀, níbi tí oríṣiríṣi àwọn èèyàn pàtàkì pàtàkì káàkiri Nàìjíríà tí wọ́n ti yẹ ọkùnrin náà sí nínú ilé gbọ̀ngàn ayẹyẹ Anchor Event Center tó wà lọ́nà Àgìdìngbì, ìyẹn nítòsí Aláùsá lọ́nà Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó. Ṣùgbọ́n tó jẹ́ pé bàbá onífújì lásìkò yìí, Alhaji Kollington Àyìnlá, tọ́pọ̀ èèyàn ti ń retí gẹ́gẹ́ bí bàbá ọjọ́ náà, tí kò sẹ́ni tó rí bàbá náà níbi ayẹyẹ ọjọ́ ìbí 60 ọdún náà. Ìdí tó fi jẹ́ pé àwọn èèyàn wọ́n ń béèrè Kollington Àyìnlá pẹ̀lú ìdí tí kò fi wá síbi ayẹyẹ ọjọ́ ìbí náà ni bó ṣe jẹ́ pé tipẹ́tipẹ́ láti ọdún tó kọjá ó ní Alhaji, láti ìbẹ̀rẹ̀ ọdún yìí ni Alhaji Abass Akande Obesere ló ti ṣàbẹ̀wò sí ilé Kollington Àyìnlá ní agbègbè Alágbàdo ní ìpínlẹ̀ Èkó, níbi tó ti lọ́ọ́ fi ọ̀rọ̀ ayẹyẹ 60 ọdún tó fẹ́ ṣe náà tó fi lọ́ọ́ tó bàbá létí. Bẹ́ẹ̀ ló tún fún bàbá náà ní ìwé ìpè wípé kí ó lè wá síbi ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ láti lè yẹ sí àti láti lè ṣe bí bàbá fún un gẹ́gẹ́ bí bàbá onífújì tó jẹ́ lásìkò yìí. Ṣùgbọ́n títí tí ayẹyẹ náà fi parí lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà yìí, kò sẹ́ni tó rí Kébé ń Kwara níbi ayẹyẹ ọjọ́ ìbí náà. Bẹ́ẹ̀ ni kò tí ì sẹ́ni tó gbọ́ látẹnu Òbésèré tàbí Kollington fún rẹ̀ ìdí tí bàbá náà kò fi lọ sí ibi ayẹyẹ ọjọ́ ìbí tí wọ́n ti ń retí ẹ̀ gidigidi náà. Bó tilẹ̀ jẹ́ pé àwọn kan tiẹ̀ ń sọ pé bóyá ó rẹ bàbá náà díẹ̀ ni kò fi jáde lọ́jọ́ náà tàbí bóyá kò sí lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n tí wọ́n ń sọ pé ní ọjọ́ Àìkú yẹn, ọjọ́ Sunday tó kù ọjọ́ 2 sí ayẹyẹ náà, bàbá náà lọ kúrò lẹ́kọ̀ọ́ lọ sí ìlú Òṣogbo níbi ayẹyẹ ètò ẹ̀fẹ̀ ìyẹn comedy night tí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun tán ṣe ní ìpínlẹ̀ ní ìlú Òṣogbo, tí wọ́n sì ní eléyìí túmọ̀ sí pé kò sí nǹkan tó ṣe bàbá náà ní àsìkò tí Abbas Akande Obesere tó ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí ẹ̀. Gbogbo ìgbìyànjú tẹlifíṣàn Yorùbá Tòótọ́ láti gbọ́rọ̀ lẹ́nu Alhaji Kollington Àyìnlá nípa tó ṣẹlẹ̀ àti ìdí tí ò fi lọ síbi ayẹyẹ ọjọ́ ìbí Òbésèré ni ló sì já sí pàbó dàsìkò tí a ṣàkójọpọ̀ ròyìn yìí.